Èèyàn mi, ṣe wà pa? Mo ní ṣe wà bí ẹ̀wà? Mo ní gbogbo ilé ńkọ́? Mo ní ṣàlàáfíà lẹ́wà? Ṣé ń gbé fún daddy? Ṣé daddy ń gbé fún yín dáadáa? Ṣé ń gbàsgbàsgbòs gbàsgbòs pọ́nà méjì o? Kì í ṣe gbàsgbòs eléyìí o. You know, ìyó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ káàbọ̀ sórí Fọlọ́wọ́ Family. Ṣé lẹ́yìn tẹ́ bá ya ọ̀lẹ, tẹ́ bá ya ọ̀lẹ bí èmi, tí kì í ṣe exercise rárá, tẹ́ ya ọ̀lẹ ọ̀lẹ. In fact, máa sọ fún ọkọ mi pé ó dé encourage me now, encourage mi kẹ́mi náà tiẹ̀ kí tiẹ̀ ní flat on me, encourage wọn ní ṣe òun rán iṣẹ́ ni, ṣe òun complain. But àwọn obìnrin, you want flat on me, as in kí wọ́n máa ṣe kí ni, kó máa wà sexy normally ná, normal nìyẹn náà. Fàbí àmọ́ ikùn yín gbọ́dọ̀ ṣe kí ni, ikùn yín gbọ́dọ̀ tóbi. Ẹ ṣe tó wá jẹ́ ọ̀lẹ bíi tèmi, lazy woman like me o, not lazy like that o, lazy in exercise. Exercise mọ́ ara láti ilẹ̀ àwọn ọmọ Naija, exercise mọ́ wa, kò mọ́ wa lára rárá. N bá ṣe díẹ̀ báyìí wẹ̀sẹ̀ àti máa rí, but when you continue, then oh, my master body yín. But ẹ̀yin tó bá jẹ́ pé ẹ jẹ́ fi hàn yín, jẹ́ pé ọ̀lẹ ni yín, ọ̀lẹ ni yín bíi tèmi yìí, àṣìṣe exercise bí mo máa ro mí lójú bàjẹ́ gbà mí orí bẹ́ẹ̀dì ni màá ti máa ṣe exercise, máa káyọ̀ sókè, káyọ̀ sílẹ̀, káyọ̀ sókè, káyọ̀ sílẹ̀, máa gbẹ́sẹ̀ kan sókè, exercise oríṣiríṣi. But ó dáa ká exercise náà. Apart from pé ikùn ó máa jẹ́ kíkùn wa lọlẹ̀ and some other things, ó wà òkè fún health wa, ó wà òkè fún system wa. So ẹ̀yin ọ̀lẹ bíi tèmi, ń bo lẹ wà? Ẹ̀yin ọ̀lẹ, ẹ̀yin ọ̀lẹ bíi tèmi, ẹ̀yin ọ̀lẹ bíi tèmi tẹ́lẹ̀ ṣe exercise, ẹ jẹ́ mọ́ mi, ẹ má dà kẹ́gì mi lò. Ẹ̀yin ọ̀lẹ bíi tèmi, ń bo lẹ wà? Ń bo lẹ wà? Ń bo lẹ wà? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ̀yin ọ̀lẹ bíi tèmi, ẹ máa bọ̀ lórí Folowos Family. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti subscribe Folowo Family, kí n tó kọ́kọ́ fi nǹkan tó wà lọ́wọ́ mi hàn yín ná. Ẹ bá ti subscribe Folowo Family, ẹ bá wa subscribe, bá wa like, ẹ bá wa comment na, ẹ support ọmọ yín na, ẹ support baby yín na, as in you know as e dey go. Ẹ support wa ní Folowo Family. Very soon, ẹ rí i pé mò ń try láti máa sọ ọ̀rọ̀ yìí sí gbogbo inú fídíò wa tó jẹ́ ti Folowo Family pé very soon a máa ṣe give away. Very soon a máa ṣe give away. Ṣe wá rẹ̀, ẹ̀yin ọ̀lẹ yẹn, ẹ̀yin ọ̀lẹ yẹn, ẹ̀yin ìyàwó ọ̀lẹ, ẹ̀yin ọ̀lẹ ìyàwó tẹ̀lé ṣe exercise, ẹ̀yin ọ̀lẹ, ẹ wàá bá èmi, ojú méjèèjì lèmi fi ń ṣe exercise. Kí ló ń ṣe yín? Kí ni ẹ ṣe? You dey play? Stop whining. Kí ni ẹ sọ? Àtàrà àtọ̀tọ̀ lèmi fi ń ṣe exercise. Kí ló ń ṣe yín? Ẹ má fọ̀, ẹ má rùn, ẹ má ṣe kí ni, ẹ má dànù. Ẹ̀yin ọ̀lẹ, ẹ̀yin, ẹ má jẹ́ kí n bú yín tán. Anyway, bó tẹ̀ jẹ́ pé àwọn wà lára yín. Oh my goodness. Ẹ̀yin ọ̀lẹ tẹ́ ẹ̀ lè ṣe exercise, ọwọ́ yìí dà, ẹ jẹ́ ká wọ́n rọ́ yìí o. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Mẹ́ẹ̀ exercise yẹn ò easy. Ẹni tó bá ẹni mo ṣe ń bí lókèlókè, ẹni tó bá mọ́ lára láti ilẹ̀, òun ló máa mọ́ lára. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ẹ̀yin ọ̀lẹ, ẹ̀yẹ máa bọ̀. Tàdá! Kíní mo wá ní òkè. In fact, tẹ bá mọ̀ nǹkan tí mo ti rà, oríṣiríṣi nǹkan tí mo ti rà, igbe exercise náà ni kíkún ilé. Dókítà gan ní kí n máa ṣe exercise díẹ̀. Mo ní òkè, ó tún fún mi ní exercise mo máa ṣe, máa tún ṣe, máa tún pàtì, máa ní wọ̀ náà bó mo ṣe fẹ́ ṣọ̀rọ̀ exercise yìí. Ọ̀gá mi kẹ̀dẹ̀rẹ́ yóò gan encourage tó lọ́wọ́ ọlọ́wọ́ ọ̀rẹ́ iṣẹ́ kíkún ẹ lọlẹ̀, fikún ẹ lẹ́ẹ̀bẹ̀, ọmọ ló fi bí bẹ́ẹ̀ ni ọmọ la fi bí. But just to look fit, to look smart, I can need exercise díẹ̀ díẹ̀. Apart from that, I need exercise for health wa. Mo ṣe sọ tẹ́lẹ̀ náà, kí ni mo ti rà tán? Ṣé waist train? Ṣé waist trainer ni mo ti rà ni? Cream ńkọ́? Oh my God, mi kò lè wá máa ṣó gbogbo yín kí wọ́n máa ṣó ẹbí mi tẹ̀lé lọ́wọ́ mo wà ní. Cream tẹ máa fi pa ikùn, tẹ tún máa wá di nylon mọ́, ìyẹn ńkọ́? Ṣé yẹn la fẹ́ sọ? Àbí kíní ródóródó kan báyìí tẹ máa tì bọ́, tẹ máa kí bọ́ ní ìdodo? Oh my God, tẹ máa tì bọ́, tẹ máa lẹ plaster mọ́, ṣé yẹn mo fẹ́ sọ ni? Àbí kíní kan báyìí tó fi máa round báyìí, ẹlòmíì máa ti mọ̀ mo lè ṣọwọ́ yẹn, tó máa round báyìí, tẹ bá ti gbé kíní yẹn wọra báyìí, á máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí.
Ṣé ẹ̀ la fẹ́ sọ ni? Àbí kíní bọ́ọ̀lù ńlá kan báyìí tó máa rà tẹ́ máa sùn sórí ẹ̀, tẹ́ máa lọ báyìí? Ṣé ẹ̀ la fẹ́ sọ? Àbí kíní skipping rope tẹ́ máa jump báyìí? Oh my God, kí ni mo ti fowó mi rà tán lórí kíkùn lọlẹ̀? Kò mọ́ra ni, kì í ṣẹ̀bi wa náà. Ẹ má bínú. Ọlọ́run ṣàánú, kò ń ṣẹ̀bi wa náà. So mo wá mú eléyìí wá fún wa. Ẹ gbà, ẹ máa gbàdúrà kan náà jẹ́ kí n tún lè lò. Eléyìí mi, mo wá mélèé wá fún wa ọ̀lẹ́lẹ̀. Mo ní òkè since tí mo lè ṣe yẹn, mo dẹ̀ rí lady kan lórí YouTube. Lady yẹn, ah, in fact, kìíní ẹ̀ ó review gan, ó mi orí, especially lórí TikTok, ó mi orí TikTok gan tó yẹ pé ayé tí màá exercise tó ń ṣe báyìí báyìí báyìí, tí mo ṣe mélòó kan jọ kan, mo ọ̀tá mi fẹ́ kú. Mo ní, "À, daddy, ah, kìíní mo rò pé mo lè ṣe náà, mo ní ọ̀rọ̀ iṣẹ́ lọ jókòó." Mo wá ní, "Okay, I must do this exercise by fire by force. This stomach must go down by fire by force." Tọ́lọ́run bá fẹ́ lọ́wọ́ sẹ̀mú àtọ̀bẹ̀ ẹ̀gúsí. So mo wá rí eléyìí ní Temu. Ẹ ti rí bó ṣe rí lélẹ̀, kò wọ́n o. Nínú Temu ra gan-an mi Temu kò ṣáà tó €20 ṣá, kò tó €20 ẹ̀hẹ́n, kò wọ́n rárá. Ẹ ti rí, ó máa ń yí, ó máa ń yí. Ẹ jẹ́ ń dì mú ná. Ṣé ẹ ti rí báyìí? Ẹ ti rí pé ó ń yí. Àwa ọ̀lẹ la ní ìdílé. Ẹ̀rín pa mí ni o. Àwa ọ̀lẹ, àwa ọ̀lẹ tá lè ṣe exercise, àwa la ní ìdẹ. Ẹ máa ṣì ṣò wá bí a ṣe máa ń lò, bí a ṣe máa lò. Nǹkan tó wà níbẹ̀ náà ò lé náà. Ẹ kàn kásẹ̀ lé lórí, ẹjẹ́ wo náà, ẹ kàn lè rí nísìnyí. Ẹ bá ti kásẹ̀ lé lórí báyìí, ẹ má dànù o. Ẹ bá ti kásẹ̀ lé lórí báyìí, ẹ jẹ́ n sún sẹ́yìn díẹ̀. Ẹ bá ti kásẹ̀ lé lórí báyìí, ẹ bá máa yí báyìí. Ẹ ti rí. Ó dẹ̀, ó máa work gan, Ọlọ́run, ó máa work gan. Ẹ tí lè rí, ẹ tí lè rí, ẹ tí lè rí, alẹ́ tí lè rí, ẹ tí lè rí, ẹ tí lè rí. Gbà ó, mo ṣubú o. Oh my God, ọlọ́run mi ṣe. So òun lélẹ̀, ìmáa ṣò wa. Èmi gan máa múra pé yes, ìjọ tí máa ṣó yín ní kíní tí mo ṣe ń lò. Ẹ máa rí mi máa dì tán ni, ẹ máa pé, "Ah, ìyá ìfẹ́ ṣe sport tó tọ́." Ẹ má worry, ẹ má worry ìjọ yẹn. So ìmáa fi hàn wá, máa ṣe fídíò lórí ẹ̀ bí mo ṣe ń lò ó, ìmáa fi hàn wá. Ẹni pé mi gan máa múra tì ní, máa múra tì, but I know, I hope it will work for stomach. But nǹkan tó tún wà bẹ́ẹ̀ ni pé ká má máa jẹun late. Tá bá ti jẹun late, ikùn wò ní máa tóbi. Tá bá ti ń jẹun late bíi 9 o'clock, 9 o'clock, èmi lè ń bá wí. A ṣe máa ṣe rice ní 8 o'clock. Àbí ká máa rọ̀ṣẹ̀ mọ́. Àbí kó tó dago 2 òru kan lọ gbé rice. Oh my God, ká tó lọ gbé rice. Ẹ bá wọn fíìmù àgàgà kó bọ́ sí weekend. Ìgbà lè máa rí búrẹ́dì kan àtọ̀bẹ̀ ẹ̀gúsí kan tó wà nílé. Ọlọ́run ṣàánú mi. Ah, in fact, táwọn ti sọ́fà lórí pé ikùn yìí sẹ̀ almost tó lọlẹ̀. But let me give it this thing try. Ẹ jẹ́ kí n try eléyìí. Ẹ jẹ́ ká try eléyìí. Ẹ̀yin náà lọ rà o. Temu ló wà. Ṣẹ́rẹ́ yìí tẹ́ bá ra kínní, ẹ máa fún yín ní TikTok link mi. Tí wọ́n fún yín TikTok link mi, bóyá àjọ máa máa ṣe live lórí ẹ̀, á lè jẹ́ kó máa díńjà wa láti máa ṣe, because téèyàn nìkan máa ń dá ṣe kò lè díńjà wa. Ẹ má jẹ́ ká parọ́ fún wara wa, ẹ lè díńjà wa. But tá a bá ra àwọn èèyàn wa tájọ́ ń ṣe, tájọ́ ń ṣe, tí wọ́n náà ṣe, tèmi náà ṣe, tájọ́ ń ṣe lórí TikTok, so ó máa ṣe kí ni, ó máa díńjà wa. Tó bá dé jẹ́ pé lórí Facebook náà ni, ẹ jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ pé lórí YouTube yìí náà ni, kò sí nǹkan tó bá dínú ẹ̀. Àjọ máa ṣe, ṣe live stream náà ń pè àbí kí ló ń pè. So àjọṣe tó bá possible lórí TikTok, lórí Facebook àti YouTube, àjọ máa ṣe, à lè fi máa encourage ara wa, ṣó ti yé wa? But mo prefer orí TikTok dáadáa. TikTok mi ní Mama P, Mama P. So ẹ jẹ́ ká jọ pàdé lórí TikTok pẹ̀lú kínní ẹ wò, ká jọ máa lò, ká máa fi encourage ara wa, because èèyàn nìkan wá ní kẹ́ máa dá ṣẹ́ inú ilé, kò tiẹ̀ ní move yín. But ẹ bá ti mọ̀ pé, ah, time báyìí o, ẹni mà wọ́n online, èmi náà ti ra kínní, ìkájọ wa máa lò. Ẹ ti rí bó ṣe yí, ó ṣe ń yí lélẹ̀. But before then, ẹ máa ṣe show wa lórí YouTube wa yìí bí a ṣe ń lò ó. Èmi kan máa dira tán fún ni. Kí lẹ̀ sọ? Máa dira tán fún ni. Ah ah, a gbọ́dọ̀ ṣe exercise náà. Ìlú tó wà, ó gbọ́dọ̀ ṣe exercise. If not, wà kàn ṣe ra pátá gbàmgbàmù gbẹ̀mgbẹ̀mù gbẹ̀mgbẹ̀mù rárá kan kalẹ̀ nìdẹ́. Tó bá lè ti ṣe gbẹ̀mgbẹ̀mù kárí, ó máa affect gbogbo joint yín, gbogbo waist yín.
Gbogbo orúnkún yín. Kí lẹ sọ yìí? Go and ask. A lot of people ló ní joint pain, back pain, kíní kan pain, kíní kan pain, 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 pain. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ bá wa subscribe sí lórí Folowo Family. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ bá wa subscribe náà, ẹ bá wa subscribe náà, ẹ support ọmọ yín náà. Abẹ́ like mi ni, tẹ́ bá like mi, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ bá like mi, ẹ jẹ́ kí n mọ̀. You know as e dey go na, as e dey rock am na. Ẹ mọ̀ pé èèyàn mi pẹ́ like wa gan ní orí Folowo Family. Ẹ bá wa subscribe sí Folowo Family. Ẹ ṣáà like ọmọ yín náà. Tẹ́ bá tẹ like mi, ẹ ṣáà like àwọn ọmọ mi. Ẹ bá wa subscribe now. See you next time. Títí tí a tún máa pàdé, a tún máa pàdé lórí Folowo Family. Ṣẹ́rí kínní, you must do the exercise. I must show you guys how I do am, how I do am, how I do am, no, how I do it, how we do it, how I did it, how I do it. Anyone, ẹ pick kan ní gbogbo ẹ tó bá ti correct náà ní kẹ́ ẹ pick. Ẹ o àmọ́ wá show wa. Ẹ see you next time. Títí tá a tún máa pàdé lórí Follow Family. We are still bringing more more things o, guys. We are still bringing more more things lórí Folowo Family. A ṣe ń ṣe preamble là ń pèlè, a ṣe ń ṣe preamble lọ́wọ́ ni o. A ṣe máa mú nǹkan gidi wá fún yín lórí Folowo Family. Number one, ẹ jẹ́ kọ́kọ́ sọ díẹ̀ how we live our lifestyle here in Europe. Then number two, about family, about marriage issue. So a ṣe mẹ́rẹ̀ bọ̀ lórí ẹ̀ díẹ̀ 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 ni. Then number three, bá a ṣe máa tọ́ àwọn ọmọ wa tí wọ́n wà ní Europe ń bí báyìí, báwo la ṣe ń kọ́ wọn ní èdè wa, àṣà wa àti àwọn ìwà wa àti bí a ṣe ń bá àgbàlagbà sọ̀rọ̀. Gbogbo ẹ̀ la máa mú wá fún wa tó jẹ́ pé ẹ̀yin gan pè wọlé, àjọṣe kí ni, àjọ gist na, you know, as so bó ṣe lọ nìyẹn. Oríṣiríṣi làwọn máa mú wá fún yín. A máa take you guys along in Folowo Family. Nothing to hide for you guys. Káwa náà wò ó, kẹ́yìn náà bá wa wo fídíò wa, kẹ́ bá wa kọ́gbọ́n, káwa náà rí mistake wa, káwa náà change. So bí life ṣe rí nìyẹn. Ẹ kí n tó wá máa lọ, ẹ jẹ́ kí n sọ wípé ìwọ tó bá mọ̀ wípé content creator ni ẹ́, ṣé content creator, creator, curation, no, creator, curation, content creator, ẹ mú kan nínú méjèèjì. Tó mọ̀ pé content creator ni ẹ́, tó dẹ̀ mọ̀ bó ṣe ń ṣe content dáadáa, tó jẹ́ bóyá comedy or some other stuff, you know, everybody, a lot of people in Nigeria have a talent, man. So tó máa wò pé òkè níbo ló fẹ́ fi sí àti máa build channel, máa ṣe everything, just write your everything tó bá mọ̀. Ọ̀wọ́ kí n sọ wípé kó fi nọ́mbà ẹ sí comment section orí Folowo Family. Ẹ lè fi nọ́mbà yín sí orí Folowo Family. WhatsApp nìkan ni a máa ti ń sọ̀rọ̀. A pè yín because a bá ní kẹ́ lọ Nàìjíríà tó Jámánì, owó kíkọ́ lásán, €5, 5,000, €5, 5,000, 1 minute 1,000, 2 minutes 2,000, àbálà. So ẹ má ní mo ṣeré gan jàre, kò sí rẹ́bẹ̀ yá. Ó yẹ ká máa ṣeré, ó yẹ ká máa rẹ́rìn, kì í ṣe ẹ̀rín yín ní o, but ẹ jẹ́ ká máa rẹ́rìn, ká máa múra ara wa dùn, ká má máa fi gbogbo gbà máa wà moody. Ẹ má fi gbogbo, ẹ má jẹ́ n parọ́ fún yín, ẹ má fi gbogbo gbà wà moody, ẹ má tètè gbó. Ó kò wáyé gbogbo gbà, gbogbo gbà. No, ẹ jẹ́ ká máa rẹ́rìn sometimes, ẹ jẹ́ ká máa rẹ́rìn. Tá a bá rẹ́rìn, gbogbo ẹ̀kẹ́ yín yẹn máa pump jáde. You can see me now, see my cheek now, see now. Bó tẹ̀ jẹ́ pé yàn ní kò sẹ́ni tí ò ní issue, kò sí ìdílé tí ò ní issue, kò sí ìdílé tí ò ní problem, but we cover it up. Yeah, ẹ kálukú ló ń cover nǹkan ẹ̀, ẹ máa bò, máa bò, máa bò. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ìdílé tó bá ti ní violence, tó ti sí gbàsgbò, tó bá jẹ́ gbàsgbò, ọ̀gbẹ́ni, kó ẹrù ẹ̀ kó máa lọ. But tí ó bá ti sí gbàsgbò, kò sẹ́ni ìdílé tí ò ní issue. Má jẹ́ káwọn èèyàn máa tàn yín pé yẹn, my marriage is perfect, oh my God, 100% perfect marriage. Gbàgbé, níbo nìyẹn wà? Abeg, story for the other time. Nǹkan tó máa sọ ni pé ẹ jẹ́ kí a máa múnú wa dùn, ẹ jẹ́ ká máa rẹ́rìn. Tá a bá ń rẹ́rìn yẹn, ó máa help brain wa, ó máa help cheek wa, ó máa help everything. Ṣe bá rẹ́rìn lásán yẹn, tẹ bá rẹ́rìn, tí ọkọ mi bá mú mi rẹ́rìn gbà mí báyìí, hey my God, Máa rẹ́rìn ẹ̀ débi pé màá máa yọ mi lójú ìgbà tó wà ló máa ní sùúrù ṣàrọ̀rọ̀ máa rẹ́rìn, but it's help, ẹ̀rín yẹn help, ó ń help. So ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù because mo kàn ní kí n máa kàn máa gist wa fún pínpínpínpín lórí àwọn oríṣiríṣi kan tá a máa mú wa fún wa lórí Folowo Family. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa subscribe lórí Folowo Family. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, give away is coming very, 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 very soon. Títí tá a tún máa pàdé, títí tá a tún máa ríra wa, títí tá a tún jọ máa rojọ́ báyìí, títí tá a tún máa sọ̀rọ̀ báyìí, kí n tó wá máa lọ, ìwọ̀nba tó kù tọ́dún wà á parí, ibi ò ní bá wa, kò ní bẹ́ẹ̀ bí wa, kò ní bọ́kọ wa, kò ní bá ya wa, ibi ò mà ní bá àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ làwọn ènìyàn wa tó fẹ́ wa fún ire, àwọn, because àwọn èèyàn kan wà, wọn ò fẹ́ yàn fún ire, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ènìyàn wa tó fẹ́ wa fún ire, ibi ò ní bá wọn. Àwọn ènìyàn wa tó bá dẹ̀ fẹ́ wa fún ibi náà, ibi tó bá ń rò lé wa lórí, kó ṣe kí ni, kó lọ bá wọn. Ẹ̀yin awakọ̀, ẹ ṣe jẹ́jẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ọ̀rọ̀ Nàìjíríà wa. Ẹ ṣe jẹ́jẹ́. Ẹ̀yin omidan náà, ẹ ṣe jẹ́jẹ́ torí àwọn tó fẹ́ ṣe kíni, tó fẹ́ máa renew ògùn wọn ní ọdún tí ń lọ sópin. Bọ́dún ṣe wọ́n lọ sópin, ẹ̀mí wa ò ní pin. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ̀mí ẹbí wa ò ní pin, ẹ̀mí wa gan ò ní pin. Ọdún tuntun tá à ń wò lọ́ọ̀kan tó kù bí oṣù kan àti bí ọ̀sẹ̀ mélòó kan yìí, a ó jọ rí pẹ̀lú aláyọ̀ àti àlàáfíà la máa wá fi ṣe ọdún tuntun. Àwa náà máa rí yín, ẹ̀yin náà máa rí wa. A ò wá ní ọdún tuntun náà, a wá tún wá aṣojú ẹ̀mí wa, a ó tún la ọdún tuntun já, a ó tún ṣọ̀pọ̀lọpọ̀ ọdún báyìí ní ayọ̀ àti àlàáfíà. Kíre máa jẹ́ tiyín. Bọ́kàn mi ṣe ṣàdúrà fún yín lè nìyẹn. Kíre máa jẹ́ tiyín, kíre máa jẹ́ tiwa, kíbi máa jẹ́ tàwọn ọ̀tá yín, kíbi máa jẹ́ ti àwọn ọ̀tá wa náà. Títí tá a tún máa pàdé, ọmọ ọmọ azinde, àwọn kan fún yín gan lórí Folowo Family o. Anyway, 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 títí tá a tún máa pàdé ní ìgbà mìíràn lórí Folowo. Ẹ bá wa subscribe sórí Folowo Family. Ṣe wọ́n mọ̀ tẹnumọ́ náà because of we be doing ṣẹ́rí channel yìí. Mo dìídì sọ wípé no, this channel will be the channel that will be helping people in my a little capacity. Ẹ má ní mò ń sọ òyìnbó, òyìnbó jáde píẹ̀, bó ti ẹ̀ correct àbí correct, ẹ̀yẹn dìyẹn mú, mo fún yín nìyẹn. Lórí channel yìí, mo dídì sọ fọ́gà mi pé kíní yìí o, mo sọ fọ́kọ mi, ẹ má ní ọ̀gá mi, ẹ mo sọ fọ́kọ mi pé channel yìí, mo wish láti máa jẹ́ kí a máa ṣe ìwọ̀nba tágbára wa bá ká fún àwọn ènìyàn lórí channel, because èmi gan mọ̀ pé no, nǹkan kan Nàìjíríà, nǹkan kan Nàìjíríà. Táwọn tó wà nílé bá pè báyìí, wọ́n á ní àǹtí mi pápápápá, mo ní ìwọ náà kò sí wàhálà, ó dẹ̀ ẹgbẹ́ lé náà, Ọlọ́run á gbàkóso. Tí wọ́n sọ pé lórí channel yìí, ẹ má rò bóyá pé owó pọ̀ lọ́wọ́ ẹ̀ kíní kan. Tẹ bá sọ pé owó pọ̀ lọ́wọ́ wa, fine. Tẹ bá sọ pé ó ń ṣe kíní kan náà ni, fine. But all I know and then tọ́lọ́run fi ràn mí lórí channel òjíṣẹ́ yìí o, at least ó kéré jù maybe two times, I mean, let me say, báwo mo ṣe máa put èyìnbó yẹn o àbí Yorùbá yẹn dẹnu. Ẹ jẹ́ ká sọ wípé lórí channel yìí ṣá, ẹ jẹ́ kí n fi báyìí, àwọn máa ṣe give away dáadáa dáadáa. In fact, ó lè jẹ́ pé give away ó lè jẹ́ five times in a year, six times in a, tọ́nà bá ti ṣe fi sí lọ́kàn ní, either six times in a year, five times in a, anytime a máa ṣe give away lórí channel yìí. Very time, every time, every time la máa ṣe give away. Ìwọ̀nba little one tá a bá tẹ́lẹ̀ bá gbà, tẹ́lẹ̀ bá gbà náà, mo mọ̀ pé á kà nǹkan. Wọ́n máa ń ní, Yorùbá máa sọ wípé tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe, ìṣẹ́ ò ní ṣẹ́ wa o. So bó ṣe jẹ́ nìyẹn, ìṣẹ́ ò ní ṣẹ́ wa, ìyà ò sì ní jẹ wá. So torí àwọn sọ yìí pé ẹ̀yin èèyàn mi, ẹ bá máa subscribe sórí Folowo Family so that ẹ ní máa miss gbogbo any opportunity tí a bá ń give out látòrí Folowo Family. Ẹ̀rọ orúkọ wa ní Folowo. Ah, ẹ fẹ́ try ẹ̀ ni tí bá tún wá sọ orúkọ tiwa gan fún yín, as in my own baba name, ẹ mọ̀ pé as in dey go na. Ẹ see you next time. Má sọ pé à ń sọ̀rọ̀ jọ wá ní ìyá Folowo tí ń sọ̀rọ̀ ju, ọ̀rọ̀ rẹ̀ ti pọ̀ jù, kí ló ń sọ? Ẹ jẹ́wọ́ sọ kankan. Ẹ má bínú pé mo kàn ń yá, mo kàn ń yá, mo kàn ń yá. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan. Àwọn tọ́rọ̀ mi bá tó bá bá wí, kán má fi ṣèbínú, but Wọ́n máa ń ní tó bá dé Europe, wá ṣe bí Europe. Tó bá wá ṣe bí Europe, use your sense. Then when you are old enough, you old enough to decide for yourself. You old enough to do whatever you like. You can old enough to drink, you can old enough to smoke, you can hold your kinní kan tó ṣe kinní kan kò ká yé. But nǹkan tẹ́mi máa sọ ni pé ṣẹlẹ̀ yìí tẹ́ máa ń wo channel wa, tẹ́ máa lọ ṣe ṣèké ṣáájú, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ lọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣe ṣèkó ṣáájú kò pẹ́ nítorí kẹ́ wá bọ̀rọ̀ ayé ṣe máa dà. Ẹ máa lọ máa gbé nǹkan tẹ́ bá ti rí lọ́dọ̀ wa, ẹ lọ máa gbé fún àwọn èèyàn wa wípé nǹkan báyìí ló ń ṣe kinní kan. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ mọ́ mọ́ nǹkan tí wọ́n ń sọ o. Nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló ń ṣe kinní kan. Do what please your man. Jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Nǹkan tó bá mọ̀ pé o lè ṣe tó jẹ́ pé ó please ọkọ ẹ, ọkọ ẹ ò complain. Ah, ẹ wẹnu mi, mo ti rojọ́ jù lẹ́ni o. Wow, ẹ má bínú. Nǹkan tó bá mọ̀ pé o lè ṣe, ó please ọkọ ẹ, do it. Tó bá jẹ́ Bond Street ló lè rà, tọkọ ẹ like ẹ, tó fún ẹ lówó ẹ, ṣe kí ni, rà. Tó bá yẹ pé chain ló lè rà, gold chain, as in àwọn gold 2,000, €2,000, 3,000, why not buy it? It's for your man, come on. Tó bá jẹ́ earring ló lè rà, àwọn earring ó ti ẹ ti mọ̀, àwọn ọmọ earring 1,500, that is bóyá 1.5 million àbí 2 million, buy it. As soon as ọkọ ẹ rówó láti rà fún ẹ, man, take it, buy it. Ohun ọkọ ẹ ni. You dress the way your husband wants, not you dress like your family husband wants. Ẹ má jẹ́ kí, ẹ jẹ́ kí n sọ yìnbó, kí n fún yìnbó tó gbádùn sí yá. Ìmúra tí ọkọ ẹ bá fẹ́ mẹ́, múra fọ́kọ ẹ, look sexy fọ́kọ ẹ, because tọkọ ẹ bá lọ wò ta tán, àwọn family member wọn ò ní bá yín dá sí. Wọn á ní ẹ ṣùgbọ́n òun ni ò múra dáadáa ló jẹ́ kọ́kọ́ ẹ lọ wò ta. But ìwọ gan tó dress tó ní tí ìwọ gan dé pàgọ́, ọkùnrin mi gan tún admire ẹ níṣojú ọkọ ẹ, tọkọ ẹ paná bíi tiẹ̀ tán. Kí làwọn bá sọ, kí làwọn sọ? Nǹkan tọkọ ẹ bá fẹ́, do it. Má wo pé ẹ lágbájá ń sọ̀rọ̀, ẹ tàmẹ̀dọ̀ ń sọ̀rọ̀, ẹ nìkan sọ pé ẹ kinní kan. No, nǹkan tọkọ ẹ bá fẹ́, ṣe fọ́kọ ẹ. Bó jẹ́ bomber lọkọ ẹ fẹ́ kó wọnú lé wọ̀ ọ́. Bá jẹ́ pé àwọn net tó máa ṣí gbogbo gbẹgbẹgbẹ, wear it, abeg. Europe la wà, Europe la wà. Ayé ìsìn ṣébi tán, ibi tó yẹ pé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kan wà, before you know it, wọ́n ti gbọ́ ọkọ ẹ̀. Kí ló ń sọ? Wọ́n á jókòó síbi òun claim su, wọ́n á jókòó síbi òun claim ah, kí ni family ọkọ mi máa sọ? No, nǹkan tó bá wọn family, man, let them say it. I don't care. I don't care since my husband don't complain and since my husband love what I'm doing, so why not? Why should I be fear of family when I see my husband family is there? And say ẹ má jẹ́ ká máa ṣe òyìnbó tí ò make sense jàre. Ẹ jẹ́ ká padà síbi tá a padà sí jàre. Yá, ìgbà tí ọkọ ẹ rí ẹ bó ṣe rí nígbà tó fẹ́ fẹ́, then when he marry you, as in you see what you see, you like what you see, and then your husband wants you to dress normal and your husband wants you to dress good. So no family should be telling you that your wife should not be dressed like this, dressed like this. Ẹ̀yà gbàgbé òṣì jàre. Women, dress neat, dress neat. Ẹ má worry. Ó mọ̀ sọ pé àwọn ọkọ wà táwọn máa kọ́ra wa lórí Follow Family, táwọn máa ṣe lórí Follow Family. So ẹ̀yin tẹ́ máa ń gbé information wa káàkiri, mi ò rán yín ṣe. I don't care. I don't care. As soon as tó bá ti please ọkọ mi, I'm okay with it. Okay, do you understand? Do you understand? Do you understand? Do you, àbí báwo ni brain data tí máa ń ṣẹ̀ṣẹ̀ yẹn náà? Do you understand? Do you understand? So bó ṣe jẹ́ nìyẹn. Dress neat, dress well, look good, look sexy, look sexy for your man. Ẹ̀rí ni èmi gan fẹ́ look sexy. Kí ló mú mi lọ rẹ lè làwọn bàtà tó máa wọ bọ́ńbà báyìí tó tíjẹ́ máa ṣe gbé sílẹ̀ kankan kan máa sọ pé wò ó ti máa gbẹ ẹ̀mú lálẹ́ lórí bẹ́ẹ̀, ìwọ gan á ṣe kí ni, ìwọ gan á gbà ó yà nà. Ẹ má ní mo ti rojọ́ jù jàre. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. So ẹ má, ìwọ obìnrin tó bá sọ pé tí mo ṣe báyìí, kí ni family fẹ́ sọ? No, forget about the family. You are on your own with your man. If anything happen, they can't do anything to it. They will just say there, kò kàn wá náà ni now, ìwọ̀nba ló máa sọ̀rọ̀ mọ́ lórí ọkọ àti ìyàwó. So what are we talking about? Abeg jàre. So let's stop all this. Let's stop it, okay? Let's stop it. Let's stop. Let's stop it.
Ṣé let's stop it ní ṣá? Ṣó correct? Ah, oh. Let's stop all this kind thing. Make una stop all this kind thing. Make you drop all this kind thing wey we dey talk. Ah, báwo la ṣe sẹ́yìn ìbò yẹn náà? Make una leave all that kind thing wey you dey talk. Make una leave am. Make everybody live the way wey dem want. Ẹ̀yìn téèyàn bóyá bá ti correct, ẹ dìímú, ẹ dìímú bẹ́ẹ̀. Make everybody live. No, no, make everybody live. No. Ah, irú òyìnbó wo lélẹ̀? May leave that kind thing now. May nobody disturb you. Nobody, may nobody put mouth for your marriage. Live your marriage where you want it. As in, ẹ má jẹ́ kí n máa sọ òyìnbó jàre. So when you are trying to do all this, please stop it. Don't do that. Face your own marriage. Don't face another person's marriage. Okay? Face your own marriage. Man, shoot, man. You know, man, man, man. Mo ṣe òyìnbó lẹ́ẹ̀kan yé, òyìnbó yẹn correct àbí ó correct? Tó bá correct, mo fún yín yẹn, mo fún yín yẹn. Tí ó bá ti correct, ẹ̀rí pé mo ń ṣeré gan bí báyìí. Ẹ rò pé kí ni ìyá ẹ ṣe? Ó kàn wí kí n kàn rojọ́. Ó tó ní na there is sometimes you have to pull off your mouth, pull off your, as in wàá kàn wà á kàn dàbí kókó ṣá máa rojọ́. Ẹ jẹ́ n sọ̀kan fún yín. Tí bá bẹ̀rẹ̀ ẹjọ́ mi bá, ìgbà tí ọkọ mi bá bẹ̀rẹ̀ sí ẹjọ́ ọkọ rẹ̀ rìn náà, tọkọ mi bá edit lọ́wọ́, ọkọ mi máa edit o, ó lè edit fídíò méjì, mẹ́ta, mẹ́rin lè dé ńgbà mi, pẹ̀lú àwọn nǹkan mi tó tún máa ṣe ńgbà mi, fill letter, send letter, you know all those kind of things. Man, German government with letter, no. Ìgbà yẹn lèmi wá bẹ̀rẹ̀, wá gbéṣẹ́ obìnrin mi dé, ọkọ̀ kan tọ́jú obìnrin gbà tí mo jáde àti bí tí mo ti rántí láti 1 year ago, láti 1 year ago. Wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́kọ̀ máa edit. Wọ́n ní, "Àdáàdì, abẹ́rẹ́ kìíní yóò ga o, abẹ́rẹ́ kìíní." Ó lè jẹ́ nǹkan mi tí mo ń wò lórí fóònù. "Ah, daddy," and then I will still call his attention. Ó mà dá mi lóhùn. Ìgbà tó bá ní wọ́n, "Ah, ìyá rẹ̀, ah ah ah," ó ṣàní pé mo ẹ̀dì máa ní ẹ̀dá ẹni sùúrù náà. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí mo sọ náà. Tẹ bá ti gbọ́ nǹkan tí mo sọ, ẹ lọ máa padà ṣe nǹkan tẹ́ ẹ ṣe. So bó ṣe rí nìyẹn jàre, ẹ̀yin èèyàn mi. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Ẹ tẹ́ bá ti subscribe, bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, ẹ má jẹ́ kí n wá fún yín, because tí n bá lọ wá fún yín, ó máa ṣe kí ni, ó máa pepper, ó máa ṣe kí ni, ó máa pepper, ó máa pọ́ǹpì, ó máa ṣe kí ni, ó máa lẹ́gbẹ̀mẹ́gbẹ̀, ó máa ṣe kí ni, ó máa grabalisted. Yeah, ó máa grabalisted. Oh my God, yeah. Okay. Òyìnbó bí àti bẹ́ẹ̀ òyìnbó yẹn ṣe ń lọ, ó máa frambalisted, ó máa gambalisted, ó máa gombolisted, ó máa ṣe kí ni, ó máa grambalisted, ó máa embalisted, ó máa crumbolisted, ó máa ṣe kí ni gan, ó máa gawulisted, ó máa lẹ̀palisted. Ẹ má bínú pé òun lóbìnrin yìí ń ṣe báyìí. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. You just have to make ourselves happy sometimes. Àgbéṣòro ti sẹ́gbẹ̀ẹ́ kan, kò sẹ́ni tí ò ní ṣòro, kò sẹ́ni tí ò ní blood pressure. Àbáyé ni, àbáyé ni. Ẹ má bínú. Ọ̀rọ̀ tí mo sọ yẹ kẹ́ máa pick àwọn ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ nínú ẹ̀, but ó yẹ kẹ́ máa pick àwọn òótọ́ ọ̀rọ̀ nínú ẹ̀, wàláhì, ó yẹ kẹ́ máa pick àwọn òótọ́ ọ̀rọ̀ níbẹ̀. Kò sẹ́ni tí ò ní ṣòro. Ṣáà ìbọn ọ̀rọ̀ tẹ́mi gan gbé kiri ni. Kí là ń bá sọ, kí là ń bá ká? Ṣé ọ̀rọ̀ àwọn ní wa tó ń disturb wa ní kí ni la fẹ́ sọ ni? Àbọ̀rọ̀ ẹ wo, ẹ gbàgbé, ẹ ṣe kí ni, ẹ gbàgbé àwọn ẹ̀wọ̀n ní àlàyé gbàgbé ó kí ló ṣí ẹ̀ nà ó yà nà. Oh my God, oh my God, oh my God, oh my God. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Just ká lọ chill. Ká chill, no, ṣé ká chill ni? Ká chill, ká chill, ká chill, ká chill, ká chill. Okay, ẹ jẹ́ ká mú kan nínú méjì, nígbà ká chill or ká chill. Ẹ má bínú. Ẹ jẹ́ kí n filẹ̀ báyìí, kí n má fèsì data yín tán títí tá a tún máa pàdé lórí Folówó Family. Ẹ má gbàgbé o, ẹ àwọn àjọ ṣe kínní ní TikTok. Mo ti fún wa ní TikTok name mi, Mama P, Mama P. Ẹ kájọ máa ṣe kínní lórí TikTok. Àwa lazy mama, àwa lazy mama tá lè ṣe exercise, a dẹ̀ fẹ́ kíkun wa lọlẹ̀, a dẹ̀ ń jẹun ní aago 10.
9 o'clock, ìgbà míì 2 o'clock lóru tẹ́ bá wo Netflix. Ẹ má dáhùn jàre. See you next time, láti máa pàdé nígbà mìíràn lórí Followers Family. Ẹ má miss channel yìí o, ẹ má like ẹ gan. Ọlọ́ọ̀ ọlọ́ọ̀ wàhálà ayé ọlọ́ọ̀ tó, ẹ má like ẹ gan ni. See you next time jàre. Well, I love you guys, so I love you and see you next time. Oh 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 dàbọ̀.